Àkọlé ètò mi fún tèní, ọ̀rọ̀ àgbà mi fún tèní ni mo pè ní máa gba lẹ́sìn ní lọ́dọ̀ ọkú o. Ẹ máa gba lẹ́sìn ní lọ́dọ̀ ọkú. Ẹ wú ọ̀pọ̀lọpọ̀ ilé ọlá tó ti wà ńbàdàn rèé, ká mọ̀ mu jìnnà ká pè ńbàdàn wa yìí. Ọ̀pọ̀lọpọ̀ ilé ọlá tá a ti ní ńbàdàn yìí tó jẹ́ pé kó tó di aago 7 àárọ̀, aago 8 sí 9, ibẹ̀ ó ti dàbí ọjà, kò ní gbẹ̀sẹ̀ mọ́. Àwa padà débẹ̀, adébẹ̀ láàárọ̀ àbẹ́yẹ, adébẹ̀ lọ́sàn-án àbáyàn, adébẹ̀ níyàlẹ̀ta ààrẹ nìkankan. Àwa ń bi wọ́n léèrè pé kí ló dé tíbi yìí ọmọ ọ̀rọ̀ bí ọjà. Wọ́n ní Ọlọ́run sá mọ́ mú ẹlẹ́rù kúrò nídìí ẹrù ẹ̀. Ẹ̀ ń gbọ́ bá. Mo lọ́wọ́ ọ̀kan kú, mo lálàáfíà ọ̀kan kú o. Ẹlòmíín lówó débi wípé tí ẹ bá sọ pé yàrá rẹ̀ kan ló bàjẹ́, yóò pín wọn lọ bóun wó didi èèyàn ẹ tí wọ́n kó gbogbo ẹ̀yà ara rẹ̀ sí tòun. Iye mílíọ̀nù tó bá jẹ́ yóò kó dàálẹ̀. Àbílẹ̀ ayé tá a wà yìí kọ́, àwọn tí wọ́n ń gbé èèyàn, àwọn kidnapper tó jẹ́ pé tó bá ti rí ransom san fún bíi ọ̀sẹ̀ 2 ọ̀sẹ̀ 3 tó ti ń dà wọ́n láàmú. Láwọn kọ́sítọ́mà tí ń ra ẹ̀yà ara lọ́wọ́ wọn tí wọ́n yọ ojú yọ kàn yọ gbá yọ ọ̀rọ̀ ṣe máa sọ púpọ̀ látẹ́gùn. Kódà iye wọn ta gan yóò fẹ́ súnmọ́ owó ransom tí wọ́n ní káwọn ẹbí rẹ̀ mú wá tí wọn ò tètè kó lẹ̀. Níjọ́ títí Bọ́lá Ìgè ó kú, mùpó mẹ́jọ ní sọ ilé ti Bọ́lá Ìgè. Mùpó mẹ́jọ ní sọlé ti Bọ́lá Ìgè. Àwọn mẹ́jẹ̀ẹ̀jọ wọn ò sì sí ń bẹ̀ nígbà tí lálà ó lù. Wọ́n bi wọ́n léèrè pé níbo lẹ lọ, wọ́n láwọn lọ jẹun. Ebi sì pa àwọn mẹ́jẹ̀ẹ̀jọ lẹ́ẹ̀kan náà. Àwọn mẹ́jẹ̀ẹ̀jọ sì jọ jáde, wọ́n sì lọ jẹun lẹ́ẹ̀kan náà. Ah, kábíyèsí rẹ Ọlọ́run. Ẹ mọ́ gba lẹ́sìn ní lọ́dọ̀ ọkú o. Oríṣi ikú mẹ́ta ló wà. Àwọn kú mẹ́ta, oríṣi mẹ́ta ló wà. Ikú òjijì wà téèyàn fọkàn sí. Bóyá ń lọ lójú pópó ni mọ́tò dànù, téèyàn gbabẹ̀ jásálùkì àmọ́ Ọlọ́run. Ikú nínú ikú tó tún wà lára kú òjijì ni kí àwọn gbọ́mọgbọ́mọ, àwọn kidnapper yẹn ó gbé ọmọ lọ́ra pé akíní kankankan. Ikú yẹn, àwọn kú tí máa fún yàn ní píkṣọ̀ pé òun ń bọ̀, òun ń bọ̀ nìyẹn o. Téèyàn náà ó ti mọ̀ pé ah, jẹ́ kú kọ́ ni kíní ìyọjà sí báyìí. Ara àwọn ikú kan nìyẹn. Ó fẹ́ jẹ mọ́kù àárẹ̀ àtàìsàn ara. Téèyàn bá ń ṣàárẹ̀, táàárẹ̀ náà tó tọ́jú ẹ̀ tọ́jú ẹ̀ tí ó lọ, tí ò sì yàtọ̀. Àwọn èèyàn wa ńlẹ̀ Yorùbá wọn á ní wọ́n máa gbé lọ lé kí wọ́n lọ lè fẹsẹ̀ létọ̀. Èmi ò gbọ́ rí o, èmi ò gbọ́ rí o, èmi ò gbọ́ rí o níbi dókítà ti sọ pé apá dókítà ẹ̀yìn alábẹ́rẹ́ ọ̀ka ẹsẹ̀ ilé ni ẹ lọ́ọ́ fi tọ̀. Kò síbi wọ́n ti máa sọ fún yàn. Ẹni tí dókítà máa sọ tí a bá mọ̀ pé ò sí òòpù ni wípé kò sí ní tó ṣòro ó ṣe lọ́wọ́ Ọlọ́run. Bóyá yẹn lẹ bá wọn yí sí pé wọ́n ní ẹ lọ́ọ́ fẹsẹ̀ létọ̀. Kò sí ní tí ò ṣeé ṣe. Àìmọye irúfẹ́ ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ ló ti wáyé rí tọ́lọ́ ń sì rí kú yẹn. Àdúà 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 nígbà tí èèyàn bá dé full stop nìyẹn.
Àwọn ẹbí ẹ̀ tí bá ń dààmú dààmú jẹ́ àwọn ọmọ gbé lọ lé. Wọ́n ti náwó náwó, owó fẹ́ tán, wọ́n bá gbé lọ lé. Ẹni tó ṣe pé condition bí ó wà lórí bẹ́ẹ̀dì, oògùn tí wọ́n ń lò fún abẹ́rẹ́ àti bí wọ́n ṣe ń tọ́jú ẹ̀ ló mú ẹ̀mí rẹ̀ mọ́lẹ̀. Kò lè lọ́jọ́ 3 tí wọ́n fi pẹ́ lẹ́ran ti tú ẹran rẹ̀. Wọ́n ló tiẹ̀ try ọ lọ sinmi. Yes, tí wọ́n bá wá tẹ́ òkú lẹ̀, inú ọ̀tá rẹ̀ ó dùn pé kò tán bí. Mo lè gòkè, mo lè sọ, ṣé àṣé yóò tiẹ̀ kú? Gbogbo ẹni tí màá rò bẹ́ẹ̀ náà, àwọn ṣé wọ́n lè gbélé ayé rásá? Àwọn náà ó kú. Tí wọ́n bá tẹ́ òkú kalẹ̀, àwọn promises burúkú bẹ̀rẹ̀. Ẹ̀yin ọmọ yìí o, ẹ wá o, àwọn ọmọ rẹ̀ dà, àwọn ọmọ rẹ̀ náà nu. Ẹ̀yin ọmọ àtìyàwó, ẹ fọkàn yín balẹ̀ o, bàbá kú bàbá kú ni o, tàbí ìyá kú ìyá kú ni o. Gbogbo ohun tí bàbá yín ò lè ṣe fún yín, àá ṣe jù bẹ́ẹ̀ lọ fún yín. Ẹ̀ bàbá rẹ̀ ò lè fi àjọ lóòótọ́, wọn fi ṣége ìyàjọ́. Ndí bàbá rẹ̀ tí ìyá rẹ̀ ò lè ṣe fún ọ, àá ṣe fún ọ. Máa retí ìyà tí bàbá rẹ̀ àti ìyá rẹ̀ ò lè fi jẹ ọ́. Ọmọ òrukàn sì ṣòro tọ́, bọ́ ọba kẹjù á ní bàbá àwọn kèé kẹ́hùn lákẹ́rà báyìí o. Bọ́ ọba tún hà sí mọ́ jù á ní bàbá àwọn èéfìyà jẹun. Lẹ́yìn ìgbà yẹn, gbogbo èrò tí wọ́n mọ̀ ròǹjọ́ náà òun ni pé ọ̀yá bẹ́ẹ̀ sì palẹ̀ rẹ̀ mọ́. Tó bá jẹ́ mùsùlùmí, wọn á ní ọ̀yá níbo ni yóò sùn. Ẹnìkan bá ní ibi ìní a máa tọ́ka sí pọ̀n fẹ́ sùn gbà yé wọn o. Rárá o, rárá o, rárá o, rárá o. Àbáwọlé ṣe á jẹ́. Bá ní inú pálọ̀ ni wọ́n ní kẹ́ ẹ̀ sìnkú àwọn sí o. Àwọn fẹ́ kí yá kọ̀ǹdíṣàn kí gbogbo nǹkan. Ńgbà tí èsì aláwo, a lè sìnkú rẹ̀, a lè sìnkú rẹ̀ pálọ̀. Kọ́ńpáǹdì ilé rẹ̀ náà láàsìn sí, àsìn sẹ́yìn kùlé. Tó bá jẹ́ létọ́ dáa tí wọ́n rí pé ó ní commercial value, wọ́n á ní ọ̀yá ẹ máa gbé lọ family house, tàbí kí wọ́n pé ẹ wò ó, ẹ máa gbé lọ ilé rẹ̀ kejì. Ẹni tó ṣiṣẹ́ owó rẹ̀ lẹ̀ tí ó mọ̀ pé yóò yá kíákíá. Lẹ́yìn tí wọ́n bá sin tán, ìjà ó bẹ̀rẹ̀. Ìjà dúkìá ní máa bẹ̀rẹ̀ jù. Àpè ìwọ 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 lọ pa ìyá mi, ìwọ ni o. Àbí ìwọ lọ pa ẹ̀gbọ́n òun, ìwọ ni o. Ìwọ lọ pa àbúrò òun, ìwọ ni o. Ìwọ lọ pa gbá, ìwọ lọ pa owó. Oríṣiríṣi wàhálà ó bẹ̀rẹ̀ bẹ́ẹ̀. Ẹ wá wòye èèyàn táṣìírí dúkìá, àṣírí dúkìá tó máa wà ní ọwọ́ rẹ̀ láyé. Bá sẹ́ńtọ́ jẹ́ ni Ọlọ́run ìyún ń ránu. Àìmọye ẹni tó jẹ́ pé ibi tó náà fara sí, àìmọye èèyàn tó jẹ lówó tí ò ní fojú bẹ̀ wòran. Ẹni tó jẹ́ lówó ti kú, bóun náà ó kú, àfilẹ̀ ẹjọ́ máa lọ. Kábíyèsí Ọlọ́run. Wọ́n gba lẹ́sìn ní lọ́dọ̀ ọkú. Ló fa gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ àsámọ̀ mi láàárọ̀ lórí ẹ̀rọ ayélukára Facebook. Ó bà mí lọ́kàn jẹ́. Mo sì sunkún lálẹ́ àná. Ìgbésí ayé mi mo rò lọ́kànrin. Bóni ṣe dáa tó, ọlá gbogbo wa ó dáa jù bẹ́ẹ̀ lọ. Mo sunkún nígbà tí mo wo ọ̀rọ̀ tí kálukú ń sọ nípa Ẹ̀gbin Ọ̀run. Ẹni Ọlọ́run bá mọ̀ gbé lọ́wọ́ sókè, ó mà dáràn o. Kí ni wọ́n ń sọ nípa ẹ̀? Mò ń bọ̀ náà.
Èèyàn bá ní owó, tó ní dúkìá, tó ní ọrọ̀, níjọ́ tó bá kú, ẹ̀ ní rí bí wọ́n ti jókòó pé bó ṣe jìyà tó kọ́lọ́hún ó tó dá lóhùn. Ǹjẹ́ mọ̀ gbọ́ náà ni pé ọ̀tẹ̀ ń dì ní, ọ̀tẹ̀ lókè ní, ọ̀dọ́gbọ́n sí ní. Ẹlòmíì yáwó báǹkì, ó fi ṣe nǹkan re tó jẹ́ pé ó rò pé opportunity ni tóun bá tètè ṣe é, nǹkan yẹn yóò dá lásìkò náà. Wọn ò ní bàrò yẹn o. Akíntúráyọ̀ Ajégbé, aláṣẹ àgbà OK International, pé ó kú oríire tí ṣíṣí iléeṣẹ́ rẹ̀ tuntun, ibi tí wọ́n jẹ́ tí àwọn bíi sẹ́ńtà fún Dangote nípínlẹ̀ Ọ̀yọ́ yìí, wọ́n ti sí i lápáta. Ayé ọmọ ayé, èèyàn ọmọ èèyàn, Ọlọ́run ò ní já kú fọ́tàyọ̀. Bẹ́ẹ̀ èèyàn bá kú lásìkò tí ó yẹ kó kú, Yorùbá ní ha ó sì kú fọ́tàyọ̀. Ẹni ó súnmọ́ òkú jù nígbà ayé ẹ̀, tó kú fẹ́ràn dáadáa nígbà ayé ẹ̀, tí ó bá ṣọ́ra, òun ni wọ́n sọ pé ó pa á. Àwa ń gbọ́ nǹkan báyìí ni iṣẹ́ abẹ báyìí ló ṣe, nǹkan báyìí ló mú, nǹkan báyìí ló pa á, àṣírí tọ́lọ̀ ń ti bò. Àbá ti gbọ́ nǹkan kan, àṣé wọ́n padà lọ́rẹ̀ẹ́ wú òkú Egbin Ọ̀run, wọ́n tún sin. Kétukọ́ yìí. Níjọ́ èèyàn bá kú, ká tó rí i pé ó tójọ́ méjì jọ́ mẹ́ta, wọn ó ti máa ṣàṣírí. Àṣírí oríṣiríṣi lẹ́ẹ̀tì máa gbọ́n pa ẹ̀. Ìbí ó jẹ gbèsè sí ẹ mọ̀. Àṣé lẹ́yìn ìgbà tí Egbin Ọ̀run kú, tí wọ́n sìnkú ẹ̀ tán, wọ́n tún padà lọ wú òkú ẹ̀ lẹ́yìn kí wọ́n tó lọ sin síbi tí wọ́n sin sí wọn. Àwọn àbúrò Egbin Ọ̀run bínú. Pa lòun lòun súnmọ́ Egbin Ọ̀run, òun làwa fẹ́ lò ń bẹ̀. Àwọn àbúrò Egbin Ọ̀run ní òkè òkú lòkú rè, bàbá ọmọ lọ́lọ́mọ, wípé ẹ̀jẹ̀ ó thick than water, wípé ẹ má fẹ̀jẹ̀ wé omi o, ẹ̀jẹ̀ kan náà ní àwọn. Pa ní ọdún 8 nìyí tóun ò sùn, tóun ò wo, tóun ti wà pẹ̀lú ẹni bá ṣe pé òun ọ̀dà pẹ̀lú ẹ̀ sí òní ti lé ń dànù. Àyìn tó bá múyàn téèyàn jọ ń sùn nù yàrá, téèyàn jọ ń sùn lórí bẹ́ẹ̀dì, ó yẹ ká mọ̀ wípé ntọ́ lágbára ni. Ẹlòmíì ń wò ó ń rẹ́rìn-ín, ẹlòmíì wọ́n ń wò wọ́n ń comment. Mo wò wọ́n báyìí pé ntọ́ yẹ ká ẹ mọ́ gba lẹ́sìn ní lọ́dọ̀ ọkù. Ìgbésí ayé mi mo rò lọ́kànrin ńgbà mo wo gbogbo ẹ̀ pé kábíyèsí Olódùmarè. Ó dàbí fíìmù Adélọ́ọ̀fù kan tó pè ní Ẹ̀yìn Òkú. Téèyàn bá wò ó, téèyàn bá ní làákàyè, onítọ̀hún ó sunkún. Téèyàn bá ní làákàyè dáadáa, tó bá wo fíìmù Ẹ̀yìn Òkú Adélọ́ọ̀fù of blessed memory tó yà, ó ti pẹ́ díẹ̀ o. Òkú ń bì kan, agbé lọ bì kan, àṣegbá ń bì kan, ayé social media yìí àbí ayé àwọn app tí gbogbo wa tí wọ́n ti wọlé sí yàn lára yìí. Níjọ́ mo ti ń tọrọ owó fún yàn lórí péèjì mi, mi tọrọ owó fúnra mi rí láyé.
Kì í ṣe tìgbéraga. Kódà ọ́fíìsì mi jóná gbúrúgbúrú tó jẹ́ pé ó yẹ kí n fi rí baba ńlá owó. N bá kọjú kámẹ́rà sí pé ẹ̀yin olólùfẹ́ mi, ẹ gbà mí, n rówó rárá. Ó yẹ mo mọye mílíọ̀nù tí wọ́n ó fi ránṣẹ́ sí mi. Mo ní n tá a bá fi pamọ́ ní níyì. Ọlọ́run wá padà bàṣírí wọn àbí ọ̀bàṣírí wọn ó bò ó. Ẹ̀bẹ̀ tẹ̀mí ọbẹ̀ àwọn ẹbí àti ẹ̀píyè Egbin Ọ̀run ni wípé kí wọ́n ó jèbùrẹ́ o, kí wọ́n ó fi sùúrù ṣe é. N tó kú ó ti gbápò rẹ̀ lọ. Oríṣiríṣi ọ̀rọ̀ lọ́mọ bọ́ọ̀lẹ̀ lórí kínní o. Àwa ò tún lè máa bá wọn tún tẹ̀ lọ́mọ ṣe wá lágbàáyà, àgbọ́dọ̀ tún máa tún rúyùn tẹ̀ sátẹ́gùn pé ẹ̀yin lágbájá wí báyìí, sàmọ̀dó wí báyìí. Kọ̀mọ̀ ní rìspẹ́ẹ̀tì ọmọ 20 years mi comment tí ó sọ ó lè pé bàbá orí yín ò pé, lọ́ fọlọ́pàá mú un lé rẹ̀. Yóò bá ní o ó kọ́ tó fi register, ó lè ṣe ṣúkùndì ní ọmọ jẹ́ wọ́n wá ṣúkùndì káàkiri. Ṣùgbọ́n àwa tó ti di mọ́lí mọ́ra la báyìí, a ti mọ̀ pé tí ó bá jẹun oyin inú àpáta kò ní wẹnu àáké. Ẹ bá fẹ́ jẹ oúnjẹ tó wà lórí app kò ní kọ̀wọ̀ sí ibẹ̀. Bí ìgbà téèyàn bá lọ wẹ̀ lódò public ni. Àgbàlagbà tí ó bá fẹ́ wọn ó fi ń ṣe ẹ̀yẹ kò ní lọ wẹ̀ ní odò gbangba wálé à. Láti lè bọ́ sí swimming pool, ọmọ wẹ̀ ọ̀daràn wà ní bàbá ìyá Ọlọ́run lọ́mọṣẹ́ tí ń ṣe tẹ́lẹ̀, bó ló àṣẹ mọ̀ wẹ̀ báyìí, bó tún mọ̀ wẹ̀ yẹ̀yẹ́. Kábíyèsí Olódùmarè. Níjọ́ kan mo wà ní ṣé London ní àbí US, mo kàn gbé fóònù sí ojú. Láti gbà yẹn mo ti máa gbára tí ń bẹ́ ń bi kínní app yìí o. Ẹ̀yìn ríbì kankan lọ ní ojú kún mi ń lé, mo á wò pé kí ni mo lè ṣe o. Mo kàn gbé fóònù, ẹ̀yin olólùfẹ́ mi, ẹnu gbẹ o. Mo bá lẹ́nu gbẹ ní comment bá ń jábọ́. Bàbá, kí lẹ fẹ́? Bàbá, kí lẹ nídìí? Ẹnìkan ní ẹ send account details yín. Mi ò rírọ ẹ̀ rí. Ẹ̀ ń gbà ó sú mi fúnra mi, mo tún gorí ẹ̀ padà tí mo ní mò ń ṣeré ni o. Ẹnu ọ̀dà ẹnu ti kún báyìí o. Téèyàn bá wá wò pé bóun ṣe rówó fàájò ní tó tún dọ̀sẹ̀ kejì tó tún lẹ́nu gbẹ, wọn ó pẹ́ ẹnu ní ọgbẹ́kú. Ṣé torí tiwa lọ́lọ́run, torí tiwa lọ́lọ́run fi dá ọ ni. Àbíbi kínní yìí kọ́, tí wọ́n bá lọ fẹ́ gbà yàn lẹ̀, fẹ́ ràn yàn lọ́wọ́, àìmọye àbùkù tó lè tibẹ̀ yọ. 1 million jẹ́jọ́ tí mo sọ, mo mú wálé ní o. Mo mú 1 million yẹn wà pẹ̀lú mi, mo ṣe wà yìí o. Ìdá ni mò ń dúró dé o. Tí dáàmú mẹ́tẹ̀ẹ̀ta ń bá ti ta lé bàbá tẹ̀wótẹ̀wó ní àhàndùfà 1 million.